Àgbààgbà Yorùbá nílẹ̀ o, ogun ń bọ̀, ẹ tètè yá múra. Ogun ń bọ̀, kò gbọ́dọ̀ bá wà láàbò. Bóyá ẹ súnmọ́ bí ẹ̀yin tí bàbá Ọbásanjọ́. Ẹ súnmọ́ bí ẹ̀yin tí bàbá Tinubu. Bóyá ẹ wálé ẹ̀yin tí Ìbà Gani ní Adams. Àní ẹ wá ẹ̀yin tí bàbá mi máa jà sọ́lá. Bóyá ẹ wá ẹ̀yin tí màmá Onítìrí o. Ogun ń bọ̀, ẹ tètè lè yá mọ́ra. Kò gbọ́dọ̀ bá wà lábò. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, kó tó lè wọ̀, àfi káyà kó fàdúrà. Ẹ dìde abiyamọ, ẹ mọ́jà tẹ̀ fi ń pọ̀n mọ́ ọ̀bọ̀. Ìṣọ̀kan Yorùbá làwọn rẹ̀ o. Bóyá ẹ wá, ọmọ Yorùbá, ẹ wálé. Bóyá ẹ wá, gbogbo Yorùbá, ẹ wá gbọ́ o. Yorùbá Nation. Yorùbá ní kò tọ̀lẹ̀ o. Èyí tó kù sí kàkà. Lórúkọ mọ́ Ádámù má ṣe rárá. Gbogbo wa ti wá ẹjẹ́ àṣírà wa lọ́kàn.
Mo kí yín, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin ọ̀rẹ́. Mo kí yín, ẹ káàbọ̀ ọbẹ̀ tí ń wọlé lọ́tún lọ́sì. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ẹ bá mi yí sókè.
Ló jẹ́ ní. Ìbùkún Olúwa, àánú Olúwa, oore ọ̀fẹ́ Olúwa ló mú mi là láì ṣe wàhálà kiri o. Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrí ọ̀fẹ́ Olúwa ló mú mi là láì ṣe wàhálà kárí ayé.
Yá ibi tá à ń lọ náà ládé yìí. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin ìyá, lọ́tún lọ́sì, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Bólúwa sí ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ọ̀run á máa fún wa ṣe. Àní wáyé asán, àní kábàámọ̀ pé kí la torí ẹ̀ wá sílé ayé. Lábẹ́ bó tilẹ̀ hùn kórí, ogun ayé ò wá ní borí wa. Ọ̀rọ̀ kékeré kan ni èmi àti ọ̀rẹ́ mi ní fún wa láàárọ̀ yìí. Kò sẹ́ni tí ò mọ Wòlíì Òsánà, ó tó jẹ́ mẹ́ta tá a ti ń bára bọ̀.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ tẹ̀síwájú adúláwọ̀, ògo adúláwọ̀ yìí, ṣé award ní ká sọ tá a ṣe kiri ni, àbí concert, àbí mi?
Award la máa pè é, award ni, award ni. Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe.
Àmín àṣẹ Èdùmàrè. Now, mo rí program Gbàgede Ìmọ̀, bàbá Gbàgede Ìmọ̀. Mo rí program kan, mi mọ̀ bóyá ẹ̀yin ti rí lọ́dọ̀ yín. Ìdí nìyẹn tí mo fi sọ pé this is a signal and a kind of special warning sí àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé wípé mi ò tí ì ṣe program o. Mo kàn sáré fi eléyìí, mo fi jí wa lẹ̀. Mo mọ̀ pa àsùn mọ́ná, torí tẹ́ ẹ bá ń sùn ni ẹ̀yin ò ní sí lọ́dọ̀ wa ń bí bọ̀. Mo kàn sáré ṣe program yìí láti jẹ́ kẹ́ mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀ wo. Níbi tí ọ̀rọ̀ Yorùbá dé yìí, ó gba ìfura gidi o. Mi ò kàn dárúkọ Mr. Omíyalé ni. Mr. Omíyalé náà wà, kì í ṣe Sugar Boy nìkan ló yẹ kí n dárúkọ. Ẹ rí wípé most of the people tí wọ́n ti ń fojú hàn gẹ́gẹ́ bí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ fún ìtẹ̀síwájú Yorùbá Nation tẹ́lẹ̀, ẹ rí pé most of them ló yẹ pé wọ́n tún ti ń fi ojú hàn gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn bàbá wa Tinubu. Èmi ò dẹ̀ bínú sí, èmi ò bínú sí. Ẹ mọ̀ pé èmi ti ń sọ tipẹ́ pé ohun tí mò ń gbọ́ ni mò ń sọ o. Èmi ò ro àròsọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ló sì máa padà pariwo Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá Nation ló sì máa padà pariwo òṣèlú, ló máa mingle. So gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ kò ní òsè mi, mo mọ̀ pé ó ní òsè àwọn kan, but ohun tí mo fẹ́ ká kíyèsí, ibi tí mo fẹ́ ká kàn ti kíyèsí ara ni wípé, ṣé mọ̀ wípé tí igi tútù tó.
Tó bá ń wó nígbà tí igi gbígbẹ wá wà láàyè, ó yẹ kí ọmọ ọlọ́gbọ́n kó fura. Igi tútù tó bá ń wó, ẹ̀yin onímọ̀, ẹ bá mi wádìí ẹ̀. Tí igi tútù bá ń wó lulẹ̀ nígbà tí igi gbígbẹ bá dúró, òwe ńlá ló ń pa. Ó dà tí ò bá yí àwọn, torí àwọn tí ò yé, àwọn bàbá wa sọ pé torí àwọn ọ̀gbọ̀, torí àwọn tọ́rọ̀ yẹn ò yé, òun ni pé àwọn tó ti kọ́kọ́ dúró síwájú, tó bá di wípé wọ́n tún sọ fún yín pé ibi tá a dúró sí tẹ́lẹ̀ yẹn, ẹ gbàgbé ẹ̀, ibi ní kẹ́ wá dúró sí nísìn. Ẹ mọ̀ pé, àbí ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó nítumọ̀ ńlá?
Bẹ́ẹ̀ni.
Ó gba ìfura.
Ó gbà fura o.
Nǹkan kan ń bẹ ní kọ̀kọ̀ nìyẹn. Torí yọ tí mo kọ́kọ́ wo fídíò tí mo rí pé brọ́dà wa Omíyalé lọ́ndẹ̀dẹ̀ sọ pé Tinubu ló lè ṣe é, má múra ẹni gan, ó ṣọ́ọ̀kì mi, torí mo mọ nǹkan tí mo mọ iye fídíò tí brọ́dà wa yẹn ṣe tó takù bàbá yẹn.
Bẹ́ẹ̀ni, lórí Yorùbá Nation.
Lórí Yorùbá Nation yẹn. So àwọn yẹn ti dúró gẹ́gẹ́ bí àmì lẹ́ni tó jẹ́ pé wọ́n tún gbé wọn, wọ́n ṣe kí ni, wọ́n gbé wọn mọ́ àwọn tí wọ́n kó nílé bàbá Májàsọ́lá. Wọ́n pẹ̀lú àwọn tó lọ jẹ̀wà. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi, gbogbo abiyamọ tó ń gbọ́ mi, nǹkan tẹ́ ò fẹ́, nǹkan tí ẹ ò yàn, ẹ̀wù tẹ́ ò rà lóde ọ̀run, aráyé ò ní gbé wọ̀ mí, kò ní gbé wọ̀ yín o. Ìran ẹni tó bá lóun fẹ́ gbé wọ̀ yín, ó fẹ́ gbé wọ̀ mí, wọ́n á fi ṣagbádá, wọ́n á fi ṣe bùbá, wọ́n á yọ fìlà, wọ́n á tún yọ gèlè fáwọn ìyàwó wọn. So ní inú struggle yìí, brother yẹn, nǹkan tójú ẹ̀ ti rí kò ń ṣe kékeré. Ẹ já sòótọ́ fúnra wa, brother yẹn ti rí much nínú struggle yìí, ó ti la nǹkan tó pọ̀ kọjá. So tírù yẹn bá lè fi máa dúró léni wípé ẹ má jẹ́ àtànra wa jẹ, bàbá Tinubu ló lè ṣe é, má múra ẹ̀ ń gan ah ní nǹkan tí bọ́dà yẹn tó ti là kọjá lórí struggle, it calls for a remorseful thinking. Ó pè ìpè ńlá tó mú kéènìyàn kó ronú jinlẹ̀. Kì í ṣe pé kéènìyàn ronú jinlẹ̀ gan, kéèyàn tún rorí jinlẹ̀. That is number one. Number two, ṣé ẹ jẹ́ ká kúrò níbi agbègbè bẹ̀ yẹn, ẹ jẹ́ ká súnmọ́ màmá, ká súnmọ́ agbègbè màmá Onítìrí díẹ̀. Kọ́ lọ ràn mí lọ́wọ́ bóyá màá tún sì jáde lé ní t'Olúwa bá fẹ́. Ṣé ẹ rántí wípé ó ní àwọn fídíò kan tí bàbá Gbàgede Ìmọ̀ ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, tọ́dẹ̀ fi wá lọ́kàn balẹ̀ wípé láyé àwọn o, àwọn ò ní àwọn bẹ Ọlọ́run káwọn máa rí nǹkan táwọn máa fi bú màmá Onítìrí mọ́ láyé. Wọ́n ti kọ́kọ́ ṣe àwọn fídíò kan tẹ́lẹ̀ tó jẹ́ pé ẹ lè síbẹ̀ náà díẹ̀ torí ventilation, ẹ ṣe. So wọ́n ti kọ́kọ́ ṣe àwọn fídíò kan tẹ́lẹ̀ tí wọ́n ti sọ nínú ẹ̀ pé bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ kọlu màmá Onítìrí díẹ̀, ṣùgbọ́n wọ́n lọ sí Mẹ́kà, wọ́n lọ sí ìlú mímọ́. Ńgbà tó wá débẹ̀, mi wá mọ ibi area bí tọ́lọ̀ bọ̀ nínú voice note yẹn, fẹ́ni tó bá gbọ́, ẹ rí i pé bàbá yẹn ò dárúkọ pé bí báyìí làwọn wà o, bọ̀ wọ́n ní pé àjò kan làwọn wà, ohun táwọn dẹ̀ wá ṣe lájò ìpó nítumọ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n wá ń sọ, ọ wá sọ̀rọ̀ kan màmá Onítìrí pé àwọn ò ní kẹ́nikẹ́ni kó gba ti màmá Onítìrí, àwọn ò ní kẹ́nikẹ́ni kó bá màmá Onítìrí jà o, ṣùgbọ́n níta àwọn, Ọlọ́run ò ní jẹ́ káwọn rí nǹkan tí àwọn máa fi padà sọ̀rọ̀ burúkú nípa màmá Onítìrí mọ́. Níyẹn bàbá Gbàgede Ìmọ̀. Àfẹn tó bá fẹ́ ṣe àbòsí ló máa lóhun ò rí ọ́díò yẹn láwọn tó gbé kínní ìdání tó ká lára gan. Ok, now lẹ́yìn ìgbà yẹn, ẹ wá ṣàkíyèsí fídíò kan tún ti jáde ńsìn. Níbẹ̀ ni bàbá Gbàgede Ìmọ̀ ti ń sọ pé kéré o, kéré o ni wọ́n ti ń lu agogo, tó ti ń sọ wípé màmá Onítìrí dagboru. Mi mọ̀ bóyá àti rẹ̀ nítorí fídíò yẹn. Àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lórí struggle yìí, ara ìdí tẹ́ fi máa rí mi tí mo máa ń sọ fún yín pé èmi ò, ẹ má kà mí mọ́ anybody, pé mo dá dúró ni o. Ara ẹ̀ ni mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí. Mi ò tí ì jáde fún program, mo kàn fẹ́ pè wá sáwọn àkíyèsí kéékèèké kan ni pé ìwọ tó o bá mọ̀ yìí pé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni ẹ́, tá à ń gbọ́ lọ́tún ló sì pé àwọn Taliban wọ́n fẹ́ wọlé, bó ṣe ń gba gbogbo ìlú kiri ẹ, pé wọ́n fẹ́ wọ ilẹ̀ Yorùbá náà, wọ́n fẹ́ ṣiṣẹ́ burúkú, pé ìdìbò tí a dì lọ yìí, ẹ̀yìn ẹ̀ ó ní nǹkan tó fẹ́ sọ.
Ọlọ́run jẹ́ kó fọ rere fèmí àti ẹ o.
Àmín, àṣẹ.
Gbogbo ọ̀nà la fi rí wípé ó yẹ kí gbogbo ọmọ Yorùbá kó sán ṣòkòtò wọn gírí, káwọn abiyamọ kó sàn já wọn kó le nírú sáà tá a wà yìí. Now, gbogbo ibi tá a wá ní pé a fẹ́ yà sí, a fẹ́ yà sí very soon sí, mo sọ fún wa, mo ní ẹ kú àmójúbà, ẹ kú àmójúsọ́nà fún program wa tá a fẹ́ ṣe lágbára Ọlọ́run, Yorùbá Emancipation and Meritorious Award Day. Bá ṣe ń ṣe tipẹ́tipẹ́ nìyẹn. A fẹ́ pé 20 years Ego Pan Africa. So for the past 20 years lèmi ti gbé kínní tí mo ti ń gbé káàkiri, tí mo dẹ̀ láwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó mọ̀ ń pa ẹ̀. Ìkan láàrin àwọn tó ti gba adé wa la fẹ́ celebrate. Ó ti gba adé wa fún 10 years, ó dẹ̀ maintain ẹ̀, ó dẹ̀ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ó ń tẹ̀síwájú gidi gan. Bó ṣe jẹ́ obìnrin tó wọ́n tó méje bẹ́ẹ̀ tó jẹ́ obìnrin tó ti gba adé lọ́dọ̀ wa, tó ti gba award wa, tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ adúláwọ̀, tí wọ́n dẹ̀ ń fi ògo ilẹ̀ Yorùbá tó go Ọlọ́run ń tàn lára wọn. So a fẹ́ celebrate wọn, a dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan tọ́lọ́run dá fún wa nílẹ̀ Yorùbá, lórí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tọ́lọ́run yàn fún wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí ìlara, ìkà, bámúbámú ni mo yó mi mọ̀ bóyá bí ń pọ̀ ọmọ ẹnìkan kan àdánìkan jẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi ń tánìṣì wọn, tó fi ń bà nǹkan yẹn jẹ́, tí ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́ lásìkò tiwa. Nǹkan tèmi bá dúró lé lórí nìyẹn o. Bọ̀bà tí mo gbọ́ káwọn kan bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation ẹ̀ igbá àwọn, kò sí problem tó wáyà ti jẹ́ Yorùbá, ṣùgbọ́n ǹgbà tá a wọnú Yorùbá, ń tá wa ń báyìí, ń tá wa dúró fún kọ́là ń báyìí o. Ń tá wa ń retí nínú Yorùbá, nílẹ̀ Yorùbá, ohun tá à ń wá òun kọ́ la wá ń rí. So a gbọ́dọ̀ kíyèsára o. Wọ́n ní ọ̀ràn tó bá jìn lólójú jíjìn ló ti mú ẹkún ẹ̀sùn o, because bàbá tó ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé Ọlọ́run ò ní jẹ́ káwọn rí nǹkan táwọn máa fi bá màmá Onítìrí jà, wọ́n tún ti lu agogo tèmi ti rí lọ́sàn-án yìí o, tí wọ́n dẹ̀ sọ nínú agogo wọn pé wọ́n dárúkọ màmá Onítìrí gan pé Dúpẹ́ Onítìrí o, pé dàgbòrú ni ẹ́, wọ́n sọ bẹ́ẹ̀ ni o. Ara nǹkan tí ẹ fi rí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń sọ pé wòlíì àpótí ẹ̀rí àmọ́ ibi tó dúró sí ara ẹ̀ lélẹ́yìí báyìí o, because ìgbà tó bá jẹ́ pé àwọn tá à ń wò níwájú pé ẹ máa lead wa lọ, à ń tẹ̀lé yín, tó jẹ́ pé àmì tó ń jáde látọ̀dọ̀ wọn ó dẹ́rù bàyàn, ó dẹ́rù bàyàn, because mi ò mọ̀ bóyá mo rẹ́ni bá mi rí sí ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, but èmi ń pé gbogbo ọmọ Yorùbá ṣàkíyèsí lọ́wọ́lọ́wọ́. A rán mi sí Yíbò, a dẹ̀ rán mi sóyìnbó. Tó wáyé pa rán mi sóyìnbó ni màá wà nílùú òyìnbó pẹ̀lú bàbá mi bá àjọ wà ń bẹ̀. Mo sọ fún bàbá tó bí mi lọ́mọ, mo ní a ò rán mi sóyìnbó, ilẹ̀ Yorùbá la rán mi sí. Àwọn ọ̀rẹ́ mi gan wọ́n bí mi pé kí ló dé, ìwọ ọkùnrin ṣe ọmọ tó ń ṣe báyìí pẹ̀lú gbogbo opportunity tí bàbá ẹni rókó mọ́ sunkún sí lọ́rùn fábàgì ẹ̀ pé kó máa wó ẹ lọ́mọ ní ńgbà táwọn rán mi síbẹ̀. Ìkan láàrin àwọn ẹlẹ́rìí mi lẹ́ni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi yìí. So Yorùbá táwa rán mi sí, mo gbọ́dọ̀ lè clarify àwọn nǹkan tí ò bá yé mi àbí àwọn nǹkan tó bá call for clarification. Mo kàn lo àwọn méjì yẹn ni. Àwọn nǹkan tí mo sì fẹ́ lò ó pọ̀ gan. Àwọn nǹkan tí a sì lè lò láti fi pera wa sí àkíyèsí pé níbi tí ọ̀rọ̀ Yorùbá dé, ńṣe ni kó lórí dorí mú níra ẹ, má sọ pé ó lẹ́nìkan. So tó bá wá, ẹ mọ̀, ẹni tí ò expect ìgbédìde látọ̀dọ̀ èèyàn, tó bá rẹni gbé òun dìde, inú àdùn. Ṣùgbọ́n àwọn tó ti ń expect ìgbédìde lọ́dọ̀ èèyàn, àbí pé èèyàn fẹ́ ṣe nǹkan kan fún ẹ, tó bá wá di pé ẹni yẹn gangan ló wá bójú ẹ jẹ́, ló yí ẹ mẹ́rẹ̀, ó mọ̀ pé wàhálà ńlá ni. Torí náà, expect worst from everybody, ṣùgbọ́n tó bá wá rẹni tó bá wá ṣe dáadáa, wàá lè múre, wàá lè dúpẹ́. And ẹ mọ̀ pé gbà tí Queen Yé ti sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà sáwọn EFCC, àwọn tí ń kọ lẹ́tà sí àwọn Nigerian police, àwọn tí ń kọ lẹ́tà sí àwọn kọ̀ọ̀kan káàkiri àgbáyé gẹ́gẹ́ bí concern ọmọ Yorùbá lórí movement tó ń lọ lọ́tún lọ́sì, wípé kó má dìgbà tó máa lọ bẹ̀rẹ̀ sí ní tag àwọn èèyàn wa ní terrorist làwọn ṣe tètè ń kọ lẹ́tà yìí pé nǹkan táwọn mean òun kọ́ làwọn ènìyàn ń ṣe yìí o. Ẹ rí i pé mi ò sọ, mi ò bá sì sáyẹn jà pé nǹkan táwọn expect táwọn fi dá sọ̀rọ̀ Yorùbá Nation òun kọ́ làwọn ń rí yìí o, pé ìdí tí àwọn fi ní káwọn tó jẹ́ government, amòfin, agbófinró kọ́ tètè bá wa tójú bọ́ nìyẹn.
Mi ò bá sister yẹn jà, mo support wọn fún nǹkan tó sọ, because àwọn tó bá lọ sọ́yọ́, tó bá dé ló lè sọ nǹkan tó mú tọ̀yọ́ bọ̀, tó rí lọ́yọ̀ọ́. Àwọn tó bá wà níwájú la expect wípé kó là wá lóye, ṣùgbọ́n táwọn tó bá wà níwájú bá ń sọ fún wa pé kò sí nǹkan kan níwájú, kí la tó wá ń sọ pé a tún ń lọ síwájú fún after 3 years? Ṣe rí i pé ó call for ìfura ńlá? And yàtọ̀ sí yẹn, èmi ń sọ kíní kan fún yín. Èmi ò mọ̀ nípa ẹnikẹ́ni nípa struggle yìí, ṣùgbọ́n mo lè sọ díẹ̀ nípa Ìgbòho Òòṣà. Mo sọ fún wa, máa ń sọ gbogbo ìgbà ni mo máa dẹ̀ ń tẹnu mọ́ wípé ẹnu tèmi ò gbà ẹni tí mo ti pọ́nlé, tí mo ti yẹ́ sí, tí mo fìlú mi lẹ̀, tí mo kó ẹni mẹ́rin sí mọ́tò, ta wọnú Kútọ́nù lọ, ta lọ kí wọn, ta lọ yọ̀ mọ́ wọn, kí wọ́n tún sọ pé kò dáa mọ́. Ah, tó bá kù wọ́n kù síbì kan lèmi á sọ ni mo fi sọ pé ìgbà tẹ́ sọ pé ẹ̀yin kan fún wọn lówó, nǹkan tó yẹ kó fowó ṣe kọ́ lọ́ fowó ṣe. Mo ní mi ò rí yẹn sọ. Ẹ má ṣe ni màá ní pé kẹ́ ẹ má bínú lórí yẹn, but wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ah, ẹni ilẹ̀ ni, ẹni yẹpẹrẹ ni, ìkíní kan ni, ara ṣòkòtò ni, kíní kan, ah, ẹ ní gbọ́ yẹn lọ́dọ̀ tèmi. I'm sorry if you are disappointed about that. Ẹ ní gbọ́ yẹn lẹ́nu tèmi. Ẹni yìí ṣì ní lọ́dọ̀ mi. Bó ti lè hùn kó le tó, I still have a space for him in my heart, because what he did to challenge a current power, tí ò ń ṣe pé agbára àná, tí ò ń ṣe agbára ìyálẹ̀ta àbí ọdún ta sẹ́yìn, agbára tó wà lọ́wọ́lọ́wọ́ lójú iṣẹ́, láti jáde tán pé ẹ wá, ẹ ń fìyà jẹ àwọn èèyàn mi, ìyà tẹ́ fi jẹ wọ́n, inú mi ò dùn, láti lè jáde bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ yìí pé irú ẹni bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ máa expect àdójúkọ ńlá, àdójúkọ láti lè parọ́ mọ́, àdójúkọ láti lè ba ojú ẹ̀ jẹ́, àdójúkọ láti lè bá lórúkọ jẹ́, àdójúkọ láti lè fún ní èèwọ̀ jẹ́, àdójúkọ láti lè jẹ́ kó rí nǹkan tí ó máa jẹ́ kí gbogbo àwọn tó gbàgbọ́ nínú ẹ̀ kí wọ́n kórìíra ẹ̀, àdójúkọ láti lè ṣe nǹkan tí tó bá lè parọ́ olè mọ́gan wá parọ́ mọ́ pé kò sí nǹkan, gbogbo ìbàjẹ́ ẹ̀, gbogbo weakness ẹ̀ ló máa lọ kó síta. Ó yẹ ká máa expect ẹ̀. So kò yẹ kó bá wa lábo, kò yẹ kó bá wa lábo. But èmi máa sọ̀rọ̀ síbi tí a bá darí mi sí. Ọláfẹ́fẹ́ ń fẹ́ bọ̀, a ò mọbi tó ti ń fẹ́ wá, a ò dẹ̀ mọbi tó ń fẹ́ lọ. Ọ ní bẹ́ẹ̀ lórí fún gbogbo ẹni tó bá gbàgbọ́ nínú iṣẹ́ Elédùmarè. You can't predict where I'm going. Just be in the spirit so you can understand some parts of my intonation. Nísìnyí, gbọmọgbọmọ lọ́là ń dífá adití. Now, àwọn tí wọ́n wà ní side Bàbá Akíntóyè, àwọn náà ti ń gbóríṣiríṣi, wọ́n ń gbóríṣiríṣi. Now, àwọn tó tún fẹ́ gbóríṣiríṣi ni àwọn tó wà ní side Màmá Onítìrí. Ẹ tètè bá mi sọ fún màmá. Mo gbọ́ pé wòlíì kan náà láwọn rí wọn pé wọ́n gba lẹ́tà ayọ̀ kan, but wọ́n wá ń béèrè wọn pé ǹjẹ́ ìránṣẹ́bìnrin ṣé wàá lè gbé lẹ́tà ìdílé lérí? Wọn náà wá ń sunkún. Mi ò mọ how far that message is true, but mo gbọ́ pé wòlíì kan sọ bẹ́ẹ̀. Mo gbọ́ pé wòlíì kan sọ bẹ́ẹ̀ pé wọ́n ń béèrè pé ṣé wàá lè gbé kíní tẹ̀síwájú báyìí, ó ti gbà á, ṣé wàá lè gbé sí ọlọ́wọ́ sunkún. Kíní yẹn túmọ̀, ó ní ìtumọ̀ ńlá, ó ní ìtumọ̀. Bóyá arọ́ lẹni yẹn pa o, bóyá òótọ́ ni, I can't say, but ẹnìkan sọ fún mi bẹ́ẹ̀. Bóyá òótọ́ lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, I don't know, but wọ́n sọ fún mi bẹ́ẹ̀. Mi ò tí ì rí fídíò yẹn, but ohun tí mo fẹ́ sọ ni pé ẹni tó gba ife ẹ̀yẹ àbẹ́ni tó gba certificate, ẹni tó gba documentation, tó dẹ̀ yẹ kí tó dẹ̀ bèrè pé ṣé wàá lè ṣàṣeyọrí kínní, ṣé wàá lè mú kínní tẹ̀síwájú, ṣé wàá lè fi kínní kó àwọn èèyàn délẹ̀ lérí, tó wàá bú sẹ́kún, tí ìdẹ̀ ń ṣe ọmọdé, àgbàlagbà for that matter, ó yẹ kéènìyàn, ó yẹ kẹ́rù bá èèyàn, ó yẹ kí ẹ̀rù báyàn. Tá a bá gbọ́ pé irú vision bẹ́ẹ̀ yẹn jáde síyàn, ó yẹ ká gbàdúrà fún irú ẹni bẹ́ẹ̀ náà ni. Ẹ gbọ́, èmi kì í wá ìṣubú ẹni tó lórúkọ, èmi kì í wá ìṣubú ológo ènìyàn. Oh my God, èmi ò kì í wá ìṣubú ẹni tó ti tayọ. Èmi á máa wá ọ̀nà láti gbèrò, láti gbàdúrà àgbérò fún, torí pé mo ti gun àkàbà rí, mo mọ bó ṣe rí. Mo ti tọ́ òkè wò, mo mọ bó ṣe rí. Mo ti dàpọ̀ pẹ̀lú àwọn tó wà lókè, mo mọ bókè ṣe rí. Mo ti pẹ́lẹ̀, mo rìn nílẹ̀, mo jẹ nílẹ̀, mo sì ń rìn nílẹ̀, mo sì ń jẹ nílẹ̀, mo sì ń dàgbà wá sílẹ̀ láti wo bí ilẹ̀ ṣe rí. Ilẹ̀ àtòkè kò jọra. Ìwọ tó o bá jẹ́rẹ̀ òkè, ṣọ́ra fèrè òrùlẹ̀, èrò ilẹ̀ ò ní gbà ẹ́ láàyè láti pẹ́ lókè. Ọmọ máa wá ọ̀nà láti fà ẹ́ wálẹ̀ ni. Ìwọ tó bá jẹ́ èrò ilẹ̀, ìwọ ni kó tún ara ẹ ṣe, tún ara ẹ ṣe kó o bá lè meet up pẹ̀lú àwọn tó jẹ́ èrò òkè. Bless you, sir. Now, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde tí mo fi sọ̀rọ̀ yìí? Mi ò lè play message yẹn sìn torí location bíi tí mo wà kò fààyè gbà mí, bọ̀ mo kàn fẹ́ sọ díẹ̀ ni pé ẹ̀yin tí Màmá Onítìrí, messages ń jáde o nípa màmá náà.
Ẹ̀wọ̀n kígbà tí message bàbá Akíntóyè jáde, mo pẹ̀lú àwọn tó lo channel mi láti fi support àwọn tó fẹ́ gbé jáde, wípé kí bàbá ṣọ́ra o lórí passport tí wọ́n ń ṣe o, pé kó má bu wọn lọ́wọ́. Ìgbà tí mi náà dẹ̀ gbọ́ something similar, mo sọ pé bàbá Olúwa ní kẹ́ kíyè sára o, ẹ má dáwọ́lé nǹkan tó máa sọ yín di wanted káàkiri àgbáyé tẹ̀ ní ríbi tẹ̀ lè yẹra sí o, tẹ̀ fi máa jẹ́ pé Ọlọ́run níjẹ́ rírú ẹ o. Now tí màmá Onítìrí ni pé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí sà, bàbá, bá ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, bí màmá yẹn ṣe struggle tó, bó ṣe pariwo lórí ọ̀rọ̀ Yorùbá tó, bó ṣe mú ọ̀rọ̀ Yorùbá jákèjádò àgbáyé tó nílẹ̀ Yorùbá, kò sí ẹni tó lè sọ pé òun fọwọ́ sọ̀yà fún màmá yẹn lọ́wọ́lọ́wọ́ pé tó bá sọ pé wọ́n fẹ́ jáde interim tó ń sọ yìí, òun fẹ́ bá wọn jáde, kò tíì sí. Ẹ̀wọ̀n kò léwu sà.
Ah, ewu wa ń bẹ ọ láti ṣọ́ra gidi gan, láti ṣọ́ra kẹ́ tó gbé gbèsè, irú gbèsè tẹ́ fẹ́ gbé yẹn. Wọ́n má dàbí léyìí pé ọmọ àwọn ọmọ tí tẹ ránṣẹ́ lé tòrútòrú, ẹ̀yìn á jókòó síbi kan, ẹ máa rán àwọn kan kọ́ lọ́ọ́ da gbòòrò, kọ́ lọ́ọ́ da wàhálà, kọ́ lọ́ọ́ da wàhálà sílẹ̀, ẹ̀yin ò dẹ̀ yọjú.
Kó má lọ di bẹ́ẹ̀.
Àwọn ọmọ ọlọ́mọ lẹ kó sí inú wàhálà yẹn.
Màmá ò tiẹ̀ sọ pé kó lọ dá wàhálà lẹ ẹ mọ̀, màmá yẹn sọ pé kọ́ mú lẹ́tà lọ ni.
Kò sígbà lẹ́tà tó ń mú lọ.
Bọ̀ lẹ́tà eléyìí kì í ṣe lẹ́tà àlàáfíà o lójú ní Nàìjíríà lélẹ́yìí o.
Lẹ́tà wàhálà náà ni, lẹ́tà wàhálà ni.
Ọlọ́run ọba.
Ọlọ́run ní járí wàhálà.
Ọlọ́run ní járí wàhálà o. So kó má di pé eléyìí ò kí èmi kàn sọ ni o, ẹ lè gbà á, ẹ lè má gbà á, but ilé làwa wà, á dẹ̀ ní tanra wa jẹ. Ẹ gbọ́ dáadáa bí mo ṣe like màmá yìí tó, gbogbo èèyàn mọ̀ pé mo like màmá yìí. Láàárín àwọn tó gbàdúrà fún ìyá yìí níta gbangba farayílẹ̀, at least mi ò rẹ́ nìkan mo ríra mi. But ẹ gbọ́ dáadáa, èmi ò ní dúró síbi ìṣubú ènìyàn. Àwọn kan tiẹ̀ ní pé màmá mọ nǹkan tó ń ṣe, pé tó bá ti sú bàbá Tinubu yìí tán sí pé gbogbo awuyewuye máa kánlẹ̀ bọ̀. Báwọn nǹkan tí ò jẹ́ kó jọ mí lójú ni pé báwọn kan ṣe sọ́ngbà kan náà nìyẹn pé ẹ tó bá ti ṣe ìdìbò tán, à ní gbòòrò màmá mọ́, but màmá yẹn ṣì ń dún síbẹ̀síbẹ̀ up till now. Now ohun tèmi wá ń sọ lélẹ́yìí, ọ̀rọ̀ tí ń jáde o lọ́tún lọ́sì, má dẹ̀ play ẹ̀ fún yín, but kì í ṣèsìn, má padà play ẹ̀ tí n bá kó omi tí mo wà yìí. Ọ̀rọ̀ ń jáde wípé màmá Onítìrí gangan, ẹni mélòó ni wọ́n ní nílé tó fẹ́ ṣojú fún wọn, particularly láti bá wọn ṣe ètò ààbò? Ọlọ́run ló láàbò lọ́wọ́, ṣùgbọ́n ń lo èèyàn. Ọlọ́run ló ní ààbò lọ́wọ́, ṣùgbọ́n ṣá èèyàn ló máa lò. Èṣù ló ní ìparun, ṣùgbọ́n èèyàn ló máa lò. Pé ẹni mélòó ló dúró gẹ́gẹ́ bí ètò ààbò fún security? Torí for now, níbi tèmi rìn dé, àwọn tèmi rí, oníkálukú wọn ti níbi tó belong sí. Àwọn tí bá Gani Adams ti wà, àwọn tí OPC Adéṣọpẹ́ ti wà, àwọn tí OPC Bàrí Òòṣà wọ́n ti wà, àwọn tí bàbá Fáṣeun wọ́n ti wà, àwọn tí Àmọ̀tẹ́kùn ti wà, àwọn tí Fọ̀lúmọ́ ti wà, àwọn tí Májàsọ́lá, àwọn ìṣèkà wọ́n fẹ́ kú síbẹ̀ níṣẹ́. Ọlọ́run wà níjẹ́ ó kú kò jìjì, ẹni bá robi sí wa ló máa gbà á. But ẹ gbọ́ dáadáa, àwọn wo gangan ló dúró ní wámúwámú fún Màmá Onítìrí láti enforce nǹkan tí wọ́n fẹ́ mú wá? Láìsírù nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ní parọ́ fún yín, ó léwu gan, ó léwu gan. Dẹ̀ nípa ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ti bàbá wa, bàbá Akíntóyè, ẹ̀wọ̀n kí n máa ń sọ pé èmi ò ní nǹkan kan tí mo lè sọ nípa bàbá ju pé kí n gbàdúrà fún wọn lọ, kí n dẹ̀ advice wọn pé daddy, ẹgbẹ́ lẹ́yìn àti bàbá tó bí mi lọ́mọ. My daddy will soon be 90. He based in London. Kò jẹ́ gbójú ara ẹ̀ jáde sí gbogbo nǹkan báyìí, but ó fẹ́ Yorùbá tọkàntọkàn tó rọ́mọ lè fẹ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí láwọn náà wò mí báyìí. Bàbá lẹ jẹ́ fún mi, grandpa pàápàá. Níbi tọ́rọ̀ dé, èmi gbà pé kẹ́ ẹ fira yín lọ́kàn balẹ̀. Kò sí nǹkan tó burú jù tẹ́ bá fa àwọn ọmọ sókè pé ẹ lọ́ọ́ máa ṣiṣẹ́ yìí fún mi. Tẹ́ bá tiẹ̀ wo ti nǹkan táwọn èèyàn ń sọ, tẹ́ embarrassment àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òwe lèmi máa ń pa ọ̀rọ̀ tèmi, òwe lèmi máa ń sọ, òwe lọ̀rọ̀ tèmi. Ṣùgbọ́n ṣá, mo gbàdúrà yìí pé kí ọlọ́gbọ́n, kí olóye, kó ní mímọ̀, kó máa pọ̀ sí láyé. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Òun ni wípé ńgbà tí wọ́n gbé ọ̀rọ̀ bàbá yẹn tó gbé wá, mo ní ẹ ò lè bàyàn jẹ́ lọ́dọ̀ tèmi o, ṣùgbọ́n ṣá, ẹ sọ nǹkan tí ó bá jẹ́ message tẹ̀ ní fún wọn. Wọ́n dẹ̀ sọ pé kí bàbá ṣọ́ra. Mo dẹ̀ sọ kí bàbá náà ti ń take caution now. Wọ́n sọ nísìnyí báyìí pé kí màmá Onítìrí náà ṣọ́ra o, kí iṣẹ́ tẹ́ ti ṣe, ẹ̀yin lẹ mọ́rú iṣẹ́ tẹ́ ti ṣe o, ṣùgbọ́n èmi rí wípé aràn yín níṣẹ́. Mi ò mọ nǹkan mi, mi ò mọ̀ bóyá ẹ̀ríṣẹ́ yẹn jẹ́, mi ò mọ̀ bóyá ẹ wà lẹ́nu ẹ̀, mi ò mọ̀ bí tẹ́ bá dé ibi ntójú mi rí ni mo lè sọ. Èmi rí wípé ẹni aràn yín níṣẹ́. A máa ń rànyàn níṣẹ́ tó yẹ pé àwọn aráyé wọ́n máa ń di lọ́wọ́ tọ̀ níjẹ́ kó jẹ́ ò tí wọ́n á pa iṣẹ́ dà. Ẹlòmíà ní kíní kí ló fẹ́ ṣẹlẹ̀, alágbára lòun ẹnì ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, tó bá lálágbára ni ẹ wípé.
Pé o máa fojú àwọn ọmọ ẹyẹ yẹn, àwọn ọmọ ẹyẹ yẹn máa fojú àwọn ọmọ ẹyẹ náà ti gbọ́n. Ayé àtijọ́ ni àwọn náà ti mọ̀ pé ìbàdà la fi ń para wa, la fi ń gé orí ara wa, ìbọn la fi ń pa ara wa, la ló ń kára wa mọ́lé. Ẹ̀ẹ́n, òun náà dẹ̀ fẹ́ ṣe ẹyẹ. Àwọn náà ti ń sátọ̀ àwọn àgbàlagbà, wọ́n ti ń wọlé wòlíì, wọ́n ti ń wọlé oníṣẹ̀ṣe, wọ́n ti ń wọlé aláàfáà, àwọn náà ti ń dira. So tó bá níwà náà wọn lóògùn, oògùn tó fẹ́ nà wọ́n yẹn, wọ́n ti múra ẹ lẹ̀. Tó bá ní wàá lo àkóábá tó fẹ́ nà wọ́n yẹn, wọ́n ti múra ẹ lẹ̀. Tó bá ní wàá ṣá wọn ládàá, àdá tó fẹ́ fi ṣá wọn yẹn, àwọn gan ti múra lẹ̀. So ẹnìkan ṣó lè já wá dé. Tó bá ní wọ́n ní agbára kan tó fẹ́ lò, agbára tó ló fẹ́ lò yẹn, má jẹ́ kí n tàn ẹ́, àwọn ti gbòòrò sí ti já. Bó ṣe lò lágbára kan tó fẹ́ lò yẹn, àwọn kan náà ti tó bá ní ẹ màmá ẹni ìṣójàre, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, èmi wà lẹ́yìn ìwọ́kẹ̀ mélòó ni ẹ́? Ọlọ́run dá àwa èèyàn lẹ́sàlẹ́sà, ó dá wa lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, bó ṣe dá wa lẹ́sàlẹ́sà yìí, á pọ̀ gan, irú èèyàn pọ̀ gan, ẹ kí Yorùbá kún gan, ló fi jẹ́ pé àwa ò ní gbàgbé èdè Yorùbá, àwa ò ní gbàgbé àṣà Yorùbá. Èdè Yorùbá kún, èdè Yorùbá pọ̀, èdè Yorùbá pé, èdè Yorùbá fẹ̀, èdè Yorùbá tóbi, èdè Yorùbá jìn, èdè Yorùbá ga, èdè Yorùbá nínú, ó níta, ó lẹ́yìn, ó lọ́wọ́, ó lẹ́sẹ̀, ó lójú, ó níyẹ́ tó fi ń fò. Yorùbá. Tó o bá lọ believe pé wọ́n bá kan pé wàá dá dúró sẹ́yìn ẹnìkan, ẹ má jẹ́ kí n tàn yín, kò ṣeé ṣe, kò ṣeé dá dúró ṣe. Ọkùnrin 100 kan ló máa sọ pé bo ni Ìgbòho fẹ́ gbà, ṣùgbọ́n ṣé wọn ò challenge bàbá yẹn? At least ó ṣojú tèmi rí. Táwa tiẹ̀ ṣe ń sọ àwọn Ìgbòho ìyẹn tiẹ̀ tún jìn. Ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ẹni Ọlọ́run mọ̀ ni, mi ò ní lè sọ púpọ̀ nípa wọn. Nílùú kan, mo forúkọ bòlú yẹn láṣìírí torí ó kọ̀yà fún yàn. Ǹjẹ́ mọ̀ wípé wọ́n ní kó lọ ká mọ́lé? Ọlọ́run ló ní kó àtàdá àti ìbọn àti gbogbo ẹ̀ lọ́kó lọ bá láwọn ọkùnrin bíi 20. Ẹni tó bá sọ fún ni náà, ṣùgbọ́n ọlọ́sì jókòó yìí, wọn ò faṣọ bójú. Àwọn tó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn náà máa rí program.
Àwọn tó bá ti rí mi ti mọ story yẹn. Àwọn tó bá ti rí mi, wọ́n mọ story yẹn.
Ó parí.
Ẹlẹ́nu iṣẹ́ wòlíì náà ni o.
Aha, pé wọ́n kọ̀yà fún èèyàn ni o. So irú èèyàn pọ̀, irú èèyàn pọ̀, irú èèyàn pọ̀ lọ́jà rárá jantirẹrẹ. Tí ìbá ṣe pé ẹni tọ́lọ́ ń wà lẹ́yìn ẹ̀, tàbí tẹ́ni tó ti múra, tàbí tẹ́ni tó yẹ pé ẹ̀sìn kò tán ra ẹ̀ jẹ́, bó ló máa wà lénìí? Sùtẹ́nìkan bá ní pé, "Ah, màmá nìṣó, ah, màmá máa wẹ̀yìn o." Bẹ́ẹ̀ kan bá ní, "Bàbá nìṣó, máa wẹ̀yìn, máa wẹ̀yìn o, fúra o." Nǹkan tó wà nílẹ̀ ńsìn kò nínú mọ́nú ni o. Ayé ti ṣóòkùn gan o. Màá play àwọn voice méjì sí mẹ́ta kan fún wa lénìí, but kò ń ṣèsín. A ní láti kúrò lẹ́ environment ibi tá a wà yìí. Ìtẹ̀síwájú adúláwọ̀ náà là ń bá kiri. Èmi ò bú ọba o, èmi ò bú jòyè o, ṣùgbọ́n tí n bá rí nǹkan, màá sọ. Ìgbà tí mo sọ pé ẹ jẹ́ kí bàbá Tinubu kọ́ kíyè sára, torí pé kí ni wọn ò ṣetán àti gbé fún wọn. Àwọn èèyàn ní ẹnu bọ̀bọ̀ ìdùn kíníkan kíníkan. Ok, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ẹ mọye lọ́ọ̀yà tó ti wà nílẹ̀ sí tó fẹ́ bá bàbá yẹn fa wàhálà, wọ́n lọ bí 500. Ọdún bàbá ọ̀ràn wọn ń ṣe bàbá tí mo bó ṣe máa kọ́ náà gbogbo wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn tó fẹ́ ṣe kíni, àwọn tó sì fẹ́ sọ̀lú di tó fẹ́ sọ̀lú, ẹ jẹ́ kúkú sọ pé àwọn tó sì fẹ́ sọ ìlú di ẹlẹ́sìn kankan. Bàbá ìkẹdẹ̀ ẹ lè mọ́nú ẹ̀, bóyá ó máa gbà wọ́n láàyè, bóyá kò ní gbà wọ́n láàyè, ẹ lè mọ́nú ẹ̀. Pẹ́fẹ́ sọ pé ẹbí kan ní Tinubu fẹ́ gbà, irọ́ ni. Ẹnìkan ò lè sọ pé bí báyìí ní Tinubu fẹ́ gbà, ẹnìkan ò lè sọ pé nǹkan báyìí ló fẹ́ ṣe. Just leave him and do your own part. So nǹkan tó wà nílẹ̀ yìí, nǹkan tó yẹ kọ́pọ̀lọpọ̀ wa máa prepare fún ni pé community security. Mo wo program sister wa kan láìpẹ́ yìí ní sister yẹn ń pariwo pé ẹ̀yin ènìyàn, ẹ kíyè sára. Ariwo kí ni kan kíyèsí? Wọ́n lọ rí pé àwọn kan kọ lẹ́tà sí Nàìjíríà pé wọ́n ṣe take bọ́ ṣe bá Afghanistan ṣe ya wèrè tó, wọ́n take over bẹ̀, pé káwọn ọmọ Nàìjíríà náà múra, àwọn bọ̀ wá take over. But kò lè possible torí májẹ̀mú Olúwa wà lórí àwa. Kò ní possible. A ti ń gbọ́ pé àwọn kan ti ń pariwo pé Islamic nation, Islamic nation. Ẹ kàn ń pariwo ẹ̀ sápò yín ni, kò lè work. Nàìjà ló ń pè bí, ilẹ̀ Yorùbá ló ń pè bí, kì í ṣe ilẹ̀ Islam, kì í dẹ̀ ṣe ilẹ̀ Christianity. I may be born into Christianity, that doesn't say that my fatherland is a Christian land. No. Òótọ́ ni pé àṣejù ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe pọ̀, but ẹ má jẹ́ ká tanra wa jẹ.
Àwọn tó ṣe dáadáa nínú ìṣẹ̀ṣe wà, àwọn tó ṣe dáadáa nínú Islam náà wà, àwọn tó ṣe dáadáa nínú Christianity náà wà. Bẹ́ẹ̀ náà lára àwọn tí ò ṣe dáadáa. A wà nítorí àwọn tí ò ṣe dáadáa ká wá bàlújẹ́. A wà nítorí àwọn tó ṣe dáadáa ká wá sunrun àsùn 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 pajúdé. Ayé ò ní mú ẹ, ayé ò ní mú mi o, ayé ò ní mú wa, ayé ò ní béèrè pọ́lọ́run wa dà, wọn ò ní béèrè pé bó la fẹ́ bajá. Wọn ò ní mú ẹ sọ́wọ́ màmá, wọn ò ní mú mi sọ́wọ́. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, gbogbo ẹ̀dá tó bá ní tèmi àti ẹ lókù táwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní lé, tèmi àti ẹ lókù táwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́, torí wọ́n fẹ́ kó bá wọn ṣe ọ̀tẹ̀, kó bá wọn ṣàbòsí, kó bá wọn ṣe lára èèyàn olóòṣe. Ó wá ní pé tiẹ̀ lókù táwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣèdájọ́, àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé lórí. Àrà Olúwa àti iná Ọlọ́run Elédùmarè á lọ máa palẹ̀ wọn mọ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹyọ kọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ yọ sọnù o, ẹyọ kọ̀ọ̀kan ni gbogbo wọn máa sọnù. Ẹ gbọ́ dáadáa, ìran abomi sẹ́nu ni wọn kì í rójú ráàyè fẹnufẹ́ná. Irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ọkàn wọn ò ní balẹ̀ látàárọ̀ kalẹ̀. Ẹ gbọ́ dáadáa o, ẹ̀dá tó bá wá fẹ́re fún ẹ, tó fẹ́re fún mi, tó fẹ́re fún ilẹ̀ wa, tó fẹ́ ìtẹ̀síwájú fún gbogbo ológo ilẹ̀ yìí, lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, eré a máa ba nílé, a máa ba lóko, a máa ba lọ́nà odò. Àtèmi àti ẹ àjọ máa ṣàlelúyà lórí wọn ni. Tabarẹ́ tó lókun bí ta fẹ́ gbé gbà. Ẹ gbọ́ dáadáa, mo ti sọ lọ́jọ́ yẹn, màá tún sọ o. Àwọn àgbà ló ní máa sọ bẹ́ẹ̀. Wọ́n ní àtogundógun báyìí òní tọkọ́, àtogundógun báyìí òní tàdá, àtogundógun báyìí òní tìbọn ojú ògùn o. Lágbára Elédùmarè, àtogun wọnú ogun, wàhálà wọnú wàhálà, ìdíwọ́ wọnú ìdíwọ́, ìdènà wọnú ìdènà, òun ló máa jẹ́ o fún gbogbo ẹ̀dá tó bá ní pèmí àti ẹ̀ ò ní sinmi láyé. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ kéré oko délé, orí yín ò ní gbàbọ̀dì. Gbogbo àwa tá a wà nílé, ọ̀run máa gbé wa lọ́wọ́ sókè. Lábẹ́ bó tilẹ̀ òun kó rí, aláàánú kan bí ẹgbẹgbẹ̀rún ènìyàn ó máa wá wa rí. Lábẹ́ bó tilẹ̀ òun kó rí, ibi tí ẹgbẹ́ rẹ ò lè dé, ibi tí ẹgbẹ́ wa ò lè tayọ, ibi tí bàbá àti ìyá wa ò lè dé kó sọ̀rọ̀, ọ̀run máa fọ̀rọ̀ sí wa lẹ́nu níbẹ̀. A máa rí ilé ayé tiwa ṣe o, a ò ní kú sórí mo ṣe ṣe ṣe. Ẹ jẹ́ n ká comment díẹ̀ kí n tó close.